Ẹ káalẹ́, akọ́tòórọ̀ Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣèlérí nínú àkóso rẹ̀ láti má dá sí tàbí lọ́wọ́ nínú àìlò ọwọ́ agbára lórí àwọn apá ẹ̀ka ìjọba àti láti jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ wọn láì dí wọn lọ́wọ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn adájọ́ láti rí àyípadà ìdájọ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ sọ èyí nígbà tó ṣàkóso ìbúra sí ọ́fíìsì Kudirat Kékeré Ẹkùn gẹ́gẹ́ bí olórí àwọn adájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Musbau Dan Wahab ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì ṣe jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Lọ́la òde yìí, ìyẹn ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2024 ní déédéé agogo 7 àárọ̀ ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu yóò bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Ìbáraẹnisọ̀rọ̀ yìí wà lára ìlànà tí wọ́n yà sọ́tọ̀ láti fi ṣàyájọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí yóò pé ọdún 64 tí ó gba òmìnira. Ọ̀rọ̀ láti olùbánidámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti bí ó ṣe ń lọ, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ń fi ọ̀rọ̀ yìí léde wípé àti orí ẹ̀rọ amóhùnmáwòrán, orí rédíò pẹ̀lú àwọn ojú òpó ayélujára káàkiri tí wọ́n lè ti gbé ìbáraẹnisọ̀rọ̀ ààrẹ sí orílẹ̀-èdè yìí ni wọ́n rọ̀ kí wọ́n darapọ̀ mọ́ ìpínká ẹ̀rọ iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA àti iléeṣẹ́ Federal Radio Corporation ti ilẹ̀ Nàìjíríà fún ìpínká ìbáraẹnisọ̀rọ̀ náà. Aṣojú Báńkì Àgbáyé lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣíṣọ lójú ètò láti sọ àwọn agbègbè igbó àti etíkun kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà di ohun tí yóò máa pawó wọlé. Mínísítà fún ètò àyíká Balarabe Abbas Lawal ló ṣàlàyé ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn lẹ́yìn ètò náà. Lẹ́yìn ètò náà, ó ló sọ pé ètò báńkì ẹ̀tọ́ báńkì ní láti sọ di ọ̀kan kí àwọn ìjọba sì dá sí i. Akọ̀ròyìn wa Charles Alpha ni ó jábọ̀ ìròyìn náà. Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹgbẹ́ tó ju mílíọ̀nù 3 ènìyàn tó ní ìpèníjà etí tí wọ́n ń gbìyànjú láti ní àǹfààní tó dọ́gbadọ́gba pẹ̀lú àwọn èèyàn, torí pé fún irú àwọn ènìyàn báyìí, èdè àmì ju ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀ lásán lọ. Ó tún jẹ́ pàtàkì nínú ètò ẹ̀kọ́, ìgbanisíṣẹ́ àti ìdásí àwùjọ. Akọ̀ròyìn wa Ngufan Ṣáájì ló jábọ̀ ìròyìn náà tó sì sọ ìpèníjà àwọn àjọ náà, ìyẹn ìlanilọ́yẹ̀ àti ìdánimọ̀ fún wọn ní àwùjọ. Kó tó di pé a ó máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 081 37 23 06 26 tàbí 080 28 29 23 30. NTA Ìjẹ̀bú Òde, alárágbàyídá ni wá.
Ẹ káàbọ̀ padà. Ẹ káàbọ̀ padà. Àjọ tó ń rí sí ìṣàkóso oúnjẹ àti oògùn ti pe àwọn oníṣòwò ohun èlò ìlera láti jẹ́ kí akọ́ṣẹ́mọṣẹ́ níbi iṣẹ́ wọn fún ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó farahàn. Ọ̀gá àgbà àjọ NAFDAC, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè tí wọ́n ṣojú fún, ń fi ọ̀rọ̀ náà léde níbi ìlanilọ́yẹ̀ ìpolongo ọlọ́jọ́ kan lórí ohun èlò tí kò kójú òṣùwọ̀n nínú ẹ̀ka ìlera. Akọ̀ròyìn wa Aman Jabani ní oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti ń gba àwọn alákòóso ilé ẹ̀kọ́ gíga níyànjú láti rí dájú wípé wọ́n ṣe déédéé nínú ètò ìgbaniwọlé wọn tó sì lọ pẹ̀lú ìlànà tí ìjọba gbé kalẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó wáyé nígbà tí ilé náà ń ṣe àbójútó pẹ̀lú ìgbìmọ̀ lórí ilé ẹ̀kọ́ gíga Modibo Adama Yola, ìpínlẹ̀ Adamawa, ìyẹn Modibo Adama Federal University, Yola, Ní ìpínlẹ̀ Adamawa. Akọ̀ròyìn wa Muhammad Rabiu ló jábọ̀ ìròyìn náà. Ìròyìn lédè Yorùbá kò ní jù báyìí lọ fún tọ́jọ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube Ìdòwú Ògúnbàjò orúkọ tèmi. Ó dàárọ̀.